Wò ó, ẹ̀yin èèyàn mi nílé, ká mọ̀ tiẹ̀ parọ́, Investor Bobby gbìyànjú nínú fíìmù Àjẹkùnrin. Gbogbo wa la dẹ̀ rí i pé ìtàn tó mọ́pọlọ dání ni. Ìyá Àjẹkùnrin ò máa fẹ́ gbà fún àwọn àgbà o láti fi àbùwẹ̀ mọ́kànwẹ̀ ọmọ rẹ̀. Àbí abiyamọ wo ni ó wàá dìídì ṣe ìjàmbá fún ọmọ tó tinú ara ẹ̀ bí? Kọ́lọ́mọjà ṣòwò sọ́ọ̀tì. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà tí wọ́n wo ọjọ́ iwájú Ìbírónkẹ́ gangan fúnra rẹ̀ àti àwọn àgbààgbà, ńṣe ni wọ́n kú. A ó rí i pé bí wọ́n ṣe ṣàfihàn rẹ̀, ìgbà tí ogun yẹn fẹ́ lé, Àjẹkùnrin sá tọ àwọn iwin lọ. Ibẹ̀ ni ó dẹ̀ ti borí àwọn àgbààgbà. Àmọ́ ṣá o, ṣé Ìbírónkẹ́ máa wá gbà láti jẹ́ kí wọ́n fi ọṣẹ yẹn wẹ ọmọ rẹ̀? Ní ìmọ̀ tèmi o, èmi ò rò pé Ìbírónkẹ́ máa gbà láti jẹ́ kí ìmọ̀ wọn ó ṣẹ. Ẹ̀yin náà sì máa lo comment section tó wà ní ìsàlẹ̀ yẹn láti share opinion yín, nǹkan tẹ́yin náà lérò pé yóò ṣẹlẹ̀, nítorí pé The Return of Àjẹkùnrin ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ fíìmù The Return of Àjẹkùnrin, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí fíìmù The Return of Àjẹkùnrin máa jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù The Return of Àjẹkùnrin. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ṣé Apá ni, Péjú Ògúnmọ́lá ni, Níyì Adébáyọ̀ ni, àbí Ìyá Gbóǹkan? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù The Return of Àjẹkùnrin, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí The Return of Àjẹkùnrin máa jáde, nítorí wípé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù The Return of Àjẹkùnrin. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ọ̀ máa ní di o. Ire báyìí lójú gbogbo ayé ò máa rí. Ire o.